Amúnijẹun ọ̀tá ẹni. Orúkọ tó ń pe ìlú nìyẹn o, amúnijẹun ọ̀tá ẹni, amúnidé ìlú tí a ò dé rí. Ṣẹ́rómele bàtà ẹ̀, ojú mẹ́ta làgbọ́n ní, kò sí tó fi ríran. Èyí tó tún máa fi ríran náà, ọmọ aráyé náà wọ́n tún fi gígùn ni. Ilẹ̀ lèmi máa ń lò. Àsọ ilé ìsomi ni, tàbá ti sọ́ sómi, à ń nà, tàbá ti nà, àpò sójú ìlú. Bó ṣe ń fẹ́ lẹ́kọ́ nìyí o. Ẹran gangan ni, irun wà lára ẹ̀ bó ṣe wà yìí, wọ́n fà á ni. Mo bẹ̀rẹ̀ ẹ̀ láti inú yàrá kan. Ọmọ ọba gan ni mí, mi ìnága ẹ̀. Mo jí wò ni, mo jí wò ni, àṣekálẹ̀ ta ni, a ṣáà jẹun. Nígbà tá a ti yàn láàyò, tọ́rán wa lẹ́dúkéṣọ̀n tá a lọ tí ò wọ́rí. Nígbà tó wá jélé nǹkan, kí la wá fẹ́ bọ́ lọ́wọ́ bá fà? Òun rèé o. Sabrina, you are doing well. That's all the calls.
Káàbọ̀ sọ́dọ̀ àwọn onílù lénìí.
Orúkọ mi ni Olúwatóbilọ́ba Adéoyè, ọmọ bíbí ìlú Ìmẹ̀kọ Àfọ̀n. Mo dẹ̀ ti wà ní Abẹ́òkúta ó ti ṣe díẹ̀, a bí mi sílẹ̀ Yorùbá ń bí ni. Ìlù ni mò ń ṣe láti bí ọdún mélòó kan. Àyàbá ni, kò ń ṣiṣẹ́ tí mo jogún bá. Ó wù mí láti ọkàn ni mo ṣe yàn án láàyò. Mo ti ń ṣe iṣẹ́ ìlú bí ọdún mélòó kan, á ti tó ọdún 10. Mo dẹ̀ máa ń lù ú. Fún àwọn eléré. Eléré jàǹkàn, àwọn bíi Larry B, Sunny Melody ààrẹ nínú London, Táyé ẹlẹ́sẹ̀ mẹ́ta. Mo dẹ̀ máa ń ṣe é, mo máa ń tà á, mo máa ń rán lọ ìlú òkun, ìlú òkè ọba bíi London, US. Mo dẹ̀ máa ń, wọ́n máa ń order fún láti oríṣiríṣi ilẹ̀ àgbáyé. Oríṣiríṣi àwọ̀ la fi ń ṣe ìlù. Àwọn àwọ̀ bíi awọ ewúrẹ́, ọlẹ̀ ọmọ inú màálù. Ṣùgbọ́n èyí tèmi ń lò gangan, awọ ewúrẹ́ ni. À ń fi awọ ọlẹ̀ yẹn a fi ń ṣe gángan, a fi ń ṣe ìyáàlù, a fi ń ṣe sákárà. Oríṣiríṣi là ń fi awọ ṣe. Ṣùgbọ́n a máa ń lo awọ ìgalà fún bàtà, omele bàtà. A máa ń lò ó fún omele bàtà. A dẹ̀ máa ń lo awọ ewúrẹ́ fún ìyáàlù. A máa fi ń ṣe sákárà náà. Irú èyí tí mò ń lò lọ́wọ́ yìí, awọ ọlẹ̀ ni. Òun ni mo fi ń ṣe àpàlà. Èyí tí mò ń ṣe yìí ni àpàlà. Ó dáa púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó máa ń mú ohùn gidi jáde bíi treble. Kò ní da engineer láàmú. Ó dẹ̀ dáa lọ́pọ̀lọpọ̀. Gbogbo ènìyàn kọ́ ló ń lò ó. Èyí tẹ́ni yẹn bá yàn láàyò láti fi fẹ́ ká fi sí fún, la máa fi sí fún. Bí irú awọ ọlẹ̀ ẹni yẹn béèrè fún ni eléyìí tí mò ń lò yìí, awọ ọlẹ̀ ló ń pè é.
Ọmọ bíbí ọmọ inú màálù, bóyá tó ti kú tàbí tó fẹ́ tó bá bóyá ó ṣàárẹ̀ kékeré kan, wọ́n wá tà, àwa ṣe, à gbẹ́, á fi ṣèlù. Òun náà lẹ̀ rí lọ́wọ́ mi tí mò ń ṣe. Awọ ilẹ̀ yẹn ni mò ń lò yìí, òun la fi ń ká ojúlù yìí. Ó máa ń le láti rí, kò wọ́pọ̀ bí awọ ewúrẹ́. Kíkọ́ ni mímọ̀, ẹni tí ò kọ́ ò lè mọ̀. Òun náà là ń lò yìí. Ó gbọpọlọ. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá ẹ lẹ́ṣin lékan, bó bá gbójúlé wọn, kò tẹ́ tán ni o. Àgbájọwọ́ la fi ń sọ̀yà o. Finishing ẹ̀ ní ìparí ẹ̀ rèé o. Ìparí ẹ̀ rèé. Àmì ìdánimọ̀. Orúkọ tá a fẹ́ gbélé lórí AKA mi ni tó fi ń pè mí. China ni Sabrina, you are doing well. Ò ń ṣe dáadáa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ayé ń lajú sí i. A gbọ́dọ̀ sì máa ṣe nǹkan tó yẹ fáwọn èèyàn á máa mọ̀, tá a máa fi gbayì lọ́dọọdún. Sóhun ni. Iṣẹ́ dí ọmọ aláṣẹ jẹ, òwò dí ọmọ aláṣẹ là. Tá a bá ti sá, á wá gbẹ. Tó bá ti gbẹ, à á fà á. Tá a bá wá fà á, á wá ro. Tá a bá ti wá ro, á wá kanlẹ̀. Bí àpẹẹrẹ, òun rèé. Bá a ṣe só yìí, ó ti fún wa ní nǹkan tó fẹ́, ká dẹ̀ gbé sápá ká lù ú. Kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ìlù tán fi ọwọ́ lù àti tán fọ̀pá lù, ṣé yàtọ̀ wà nínú ohun tó máa mú jáde?
Ìyàtọ̀ wà ńbẹ̀. Ọwọ́ kò sí ohun tó fẹ́ fún ẹ, ṣùgbọ́n ọ̀pá, bó mú kọ̀ǹgọ́ọ̀lù dání, á fún ẹ ní ohun tó fẹ́, á ṣe ohun tó fẹ́ fún ẹ.
Ẹ kọ́kọ́ fọwọ́ lù ú ná, kẹ́ tún fọ̀pá lù ú.
Ìyàtọ̀ wà nú ẹ̀, ìyàtọ̀ wà nú ẹ̀ gedegbe. Ọwọ́ ò ṣe é lù pẹ́, ọ̀pá ṣe é lù pẹ́.
Ọwọ́ ò ṣeé lù ú pẹ́, ọ̀pá ó ṣeé lù ú pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀? Ta ló kọ́ yín? Bó lẹ ti kọ́?
Mo bẹ̀rẹ̀ láti inú yàrá kan nínú ilé mi.
Kí ló sún yín sí?
Ó wù mí ni láti inú ọkàn mi. Mo dẹ̀ bẹ̀rẹ̀ láti ìjọ mi, which is church tí mò ń lọ, Gospel Apostolic Church ní Adigbe. Ìgbà tá tiẹ̀ máa wọ̀ ń gbà yẹn gan-an, kò ń ṣe gángan la fi bẹ̀rẹ̀, látara drum set bíi kálù láti school, primary school. Ó dẹ̀ dòun kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, à lọ rent ẹ̀. Ìgbà yẹn gan-an àti ẹ̀ máa ń bẹ̀ lọ ni bàbá ti lù ú gbò tẹ́ pa àyàbá àmọ́ ń pa ẹ̀, ṣùgbọ́n ń jẹ́nu church, wọ́n ń gbádùn ẹ̀. Mo kàn pinnu lọ́kàn mi pé ó yá, ohun tó bá fẹ́ la máa fún un. Èmi náà wá dàbí ọgbọ́n bíi tá a lọ rent ẹ̀ tó gbá wa, tá a fà ya tó níye báyìí, ọ̀tọ̀ níye tó rent, ọ̀tọ̀ níye tá a gbà. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tèmi pé at least ó dọbẹ̀, ó di ohun tá à ń fi lé ọmọ lọ́wọ́. Mímọ̀ ṣe èèyàn náà kọ́, oore ọ̀fẹ́ ni. Ìbà àwọn tá a bá níwájú, àyàn Kamilu ní Sẹ̀lẹ̀ Òkè Ìjìgbò. Oore ọ̀fẹ́ Ọlọ́run ṣá, mi ì nọ́gàá ẹ̀, mi ì nọ́gàá ẹ̀. Mo jí i wò ni, mo jí i wò ni. Tọ́lọ́run bá náwó sí nǹkan tó fẹ́ fi ṣe, á yọrí sí rere. Mo jí i wò ní fa, mi ì nọ́gàá, mi ì nọ́mọ, mo ti nọ́mọṣẹ́, mi ì nọ́gàá. Oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ló jó rí bẹ́ẹ̀. Mo jí i wò ni. Gbogbo nǹkan tí mò ń dọ́gbọ́n dọ́gbọ́n láti ilẹ̀ mi, mò ń jí i wò ni. Látòrí driving, mò ń jí wò ni. Látòrí sísè, mò ń jí wò ni. Oore ọ̀fẹ́ ṣá, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́. Tọ́lọ́run bá lóun dé látara oore ọ̀fẹ́, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. So látara inú ilé tá a ti bẹ̀rẹ̀, àṣẹ níwájú compound, à á ṣe, à á ṣe gbá, ṣe ṣe kò tẹ́ ẹ tí ń sí tó ń jẹ́ stamp láyé ìgbà yẹn, àmì ìdánimọ̀ yìí kò tí ì sí. À á ṣáà ṣe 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 ṣe. Ah, mo ń ṣiṣẹ́ lu, mo ń ṣèlú. Ah ah, lọ́dún wo, lọ́jọ́ wo, nígbà wo ló kọ́? Tọ́ Ọlọ́run lójú rí bẹ́ẹ̀. Ó dẹ̀ dòun onílù agboolé, onílù yàrá kan ló dàjì tọ̀nà wò. Orí ọ̀fẹ́ Ọlọ́run ní ṣá. Bọ̀ mi ì nérò ẹ̀ bọ̀tọ́ Ọlọ́run bá lóun dé, kò sí nǹkan tóun fẹ́ fi kún òun rẹ o. Sabrina, you are doing well. That's what they call ní China. Kò ń ṣe Sabrina tó ń mú un. You are doing well, Sabrina, you are doing well. Orí ọ̀fẹ́ ni ṣá, ká má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Mo kàwé, mo kàwé, mo kàwé, mo kà níwọ̀nba. Àwa tún fi ṣe jẹun náà, bóun tá tún ti ń jẹun yìí, àná Ọlọ́run ní sẹ́ẹ̀, òun la tún fi ń jẹun yìí. Kò sí country tí mi lè order lọ fún. Ọlọ́run ló jó rí bẹ́ẹ̀. Launching ti Aláyọ̀ Melody Singer ṣe concert, ó present àwọn chord fáwọn client wọn kọ̀ọ̀kan. Ọlọ́run ló jó rí bẹ́ẹ̀, àwa la ṣe, èmi ni mo ṣe fún wọn, àti ìtọ́lò Nàìjíríà àti tọ́mú lọ sovers sórí ọ̀fẹ́ ni. Ó máa ń dàbí àlà ni, ó kọjá orí tèmi gan.
Tí àwọn bàbá Sunny bá ń wò yín sí òbí tán fẹ́ ṣèlú tó ṣe, kí ni ẹ lè ṣe?
Àlùbáríkà ni màá ṣe. Gbogbo àwọn táláyọ̀ kó travel out of recent, èmi ni mo ṣe fún wọn. Ọlọ́run ló jórí bẹ́ẹ̀.
But wọ́n lẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ ìlú, wọ́n ní láti máa bọ̀lú.
Ah, à ń bọ̀ lù o, ṣàwòrò ni wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ láti ìṣẹ̀báyé, láti ilẹ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀.
Ṣẹ́yìn náà wá ń bọ̀lù?
Mo ń bọ̀. Bàbá wa tí ń bẹ lọ́run, fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jẹ àwọn tó ṣẹ̀ wá. Bọ́n ṣe ń ṣe láyé náà ló ń ṣe ń bẹ̀. Tó ń tọ́ tá a bá bá lálé ayé, a gbọ́dọ̀ bá wọn ṣe. Ẹ ká ṣe kó lè rí bó ti ń rí. Ohun tó ń pè lórí ọ̀fẹ́ nìyẹn.
But ṣé ẹ wá láti ara ìdílé onílù ni?
Mi ì jáde látara ni, ọmọ ọba gan ni mí.
Ọba bo?
Ìmẹ̀kọ Àfọ̀n, ọmọ Yewa ni mí.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Iṣẹ́ ìlú yìí náà lè wá fi ń tọ́ ẹbí àti ará.
Ọlọ́run ló jó rí bẹ́ẹ̀. Òun ni mo fi ń bọ́ ẹbí àti ará àtojúlùmọ̀.
Àwọn ọmọ tarí tó ń lùlù lẹ́ẹ̀kan yẹn ń kọ́, ṣọ́mọṣẹ́ yín làwọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń kọ́ṣẹ́ ni. Wọ́n dẹ̀ ní Yorùbá ní kíkọ́ ni mímọ̀.
So téèyàn bá kọ́ṣẹ́ bọ́n yẹn ń ṣèlù, ṣó tún lè mọ̀ lùlù?
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ẹni tó ń ṣèlù ló ń lùlù? Gbogbo wọn ni?
Gbogbo wọn kọ́, bọ̀ kò wọ́pọ̀.
Pé kéèyàn máa ṣèlù kó má lù ú.
Kò wọ́pọ̀, kò wọ́pọ̀ rárá.
Téèyàn bá fẹ́ kọ́ṣẹ́ ìlù yìí, ó lè gbàyàn tó bíi oṣù mélòó?
Ó yẹ worú àwa yìí, ẹ worú tí mo fi bẹ̀rẹ̀. Ó wù mí ni, mo yàn ọ́ láàyò. So ìtẹ́mi fi bẹ̀rẹ̀ ò tó nǹkan kan, kò tó nǹkan kan. Téèyàn bá ti yàn án láàyò, tó bá ti jẹ́ ohun tó fẹ́, tó nífẹ̀ẹ́ sí, tó fẹ́ fún ní nǹkan tó fẹ́, within short months ó máa mọ̀.
Iṣẹ́ ìlù yìí ń sìn, téèyàn bá tún wá fẹ́ kó advance jù báyìí lọ, ṣé ẹ fi pé àwọn nǹkan kan tún ṣì wà tó máa tún jẹ́ kó tún fẹjú jù báyìí lọ?
Bẹ́ẹ̀ni. Ah, bí ìlú ṣe wà ń gbà wáṣẹ̀ kọ́ ni àwa tá a tún dọ́gbọ́n dé, tá a dé, tá a lá dé, la tún wò pé ká máa wà invoke, ká máa gbé, ká tún máa ṣe nǹkan táyé nífẹ̀ẹ́, tó fẹ́ràn. Bí irú àwọn ọ̀já tá à ń lò yìí, adélé ayé la mọ̀, ọ̀já tá à ń lò láti ilẹ̀ kọ́ ni. Àyè ibi táyé bá yí sí, ká bá wọn yí sí. Irú àwọn odó yìí, wọ́n pé oríṣiríṣi. Odó gbígbẹ́ leléyìí, odó gbígbẹ́ leléyìí, odó ìbílẹ̀ gọ́gọ́ wà tó yẹ pé àfọwọ́gbẹ́. Máṣíìnì ló gbẹ́ eléyìí tá à ń lò yìí, máṣíìnì ló gbẹ́ eléyìí tá à ń lò yìí. Àwọn eléyìí ní àbáláyé, èyí tí wọ́n fi ọwọ́ tó fi ọwọ́ rọ bọ̀. Àwọn eléyìí, máṣíìnì ló ṣe léyìí. Adélé ayé náà là ń lò. Ibi táyé bá yí sí, ká yí sí. Bó ṣe rí nìyẹn sá. Ah, amúnijẹun ọ̀tá ẹni, orúkọ tó ń pe ìlú nìyẹn o. Amúnijẹun ọ̀tá ẹni, amúnidé ìlú tí a ò dé rí.
Ṣàlàyé àníyàn yé wa.
Ṣé mọ̀ pé kọ́lọ́hún ṣàánú wa láyé àwọn bàbá wa, àwọn bàbá wa máa ń lù ú, wọ́n máa ń lù ú kiri tá a fi gbowó ni. So kò síbi tí ìlú yìí ò lè gbéyàn dé lórílẹ̀‐èdè àgbáyé, kò sí. Lọ́fi ní amúnijẹun ọ̀tá, amúnidé ìlú tí a ò dé rí. Ìṣọmọdé ìṣàgbà ni tó o bá ń lù, obìnrin ò dẹ̀ ń gbọ́ kó má jó. Kò síbi tó o bá dé, wọ́n á jó. Títí kan àwọn òyìnbó wa, wọ́n ń jó. Ó lè má bàálù mu, ọ̀ ń jó. Ìyẹn lọ ní amúnidébi tá ò dé rí. Ṣẹ́rómi lè bàtà ẹ̀, ojú mẹ́ta làgbọ́n ní, kò sí tó fi ríran. Èyí tó tún máa fi ríran náà, ọmọ aráyé náà wọ́n tún di, wọ́n tún fi gígùn ni. Ṣẹ́rójúlù mẹ́ta ẹ̀, omele bàtà ló ń pè é. Sòun ló máa fún oníkálukú ló níṣẹ́ tó ń ṣe. Ṣe rí pé tóun tẹ́lẹ̀ fún mi kọ́ lélẹ̀ fún mi, ó yàtọ̀tọ̀ síra wọn. Òun náà mú gbòòrò dùn ni, kò sílù tí ò mú gbòòrò dùn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló jọrọ ibẹ̀ sà. Àṣekálẹ̀ ta ni a ṣáà jẹun nígbà tá a ti yàn láàyò, tọ́rán wa lẹ́dúkéṣọ̀n tá a lọ tí ò wọ́rí.
Nígbà tó wá délé nǹkan, kí la wá fẹ́ bọ́ lọ́wọ́ bá fà?
But education tẹ̀ka tí ò wọlé yẹn, ṣé kò wá help yín?
Ó help káròdì máṣọ, káráṣọ mọ́dì, kí kankan má ti gbófo ni.
Kí ló dé tẹ́ ẹ̀ máa jẹ́ Adélàní onílù tó jẹ́ èdè China lẹ wá mú tẹ̀ sọ fún mi?
Ah, àní ibi táyé bá yí sí, ẹ jẹ́ ká yí sí i.
Ẹ tún mú tọwọ́ nìyẹn ló fẹ́ gbé máìkì sílẹ̀. Àwọn wo ló fi ṣe lè?
Awọ gàlà ni.
Ṣé dídùn ẹ̀ tún yàtọ̀ sáwọn eléyìí?
Dáadáa, ó ti wà glaring. Eléyìí náà, awọ ewúrẹ́ rèé. Ẹ rí pé orúkọ yẹn ò rí ipò padà, China yẹn náà ni, ìyẹn la máa fi ṣògo. Awọ ewúrẹ́ lélẹ̀, ìgalà lélẹ̀, awọ ọlẹ̀ lélẹ̀, ọmọ inú màálù, ọmọ inú màálù bóyá ó ń dàgbà, kò lè gbéra mọ́, tó bá ti pa ẹran yẹn, ìyẹn làwa máa lọ rà. À ń rà ni.
Wọ́n ṣe ní òkú ewúrẹ́
tí ń fọhùn bí èèyàn.
So tẹ́ran ò bá kú, àwọ̀ ò ṣeé lò.
Bẹ́ẹ̀ ni.
So tẹ́ran gbọ́dọ̀ bàjẹ́ kéèyàn lè jó.
Bẹ́ẹ̀ ni, ni mo ṣe ní ikú àpọ̀ta wa kógo wa lè dìde.
Ọ̀pá tẹ fi ń lù yẹn náà, ṣẹ́yìn lẹ̀ ń ṣe irú ọ̀pá yìí?
Èmi kọ́ ni mò ń ṣe, wọ́n máa ń rọ wa ni, so àwa máa lọ rà á.
Ẹ ṣàlàyé àwọn awọ yìí fún wa.
Awọ ọlẹ̀ náà ni, awọ ọlẹ̀ ni. Bá a ṣe ń rà á kọ́ nìyí o, bó ṣe ń fẹ́lẹ́ kọ́ nìyí o, bí ẹran gangan ni, irun wà lára ẹ̀ bó ṣe wà yìí, wọ́n fà á ni, wọ́n họ dán dáadáa ló fi dòun. Wọ́n fà á dáadáa torí tá a bá gbé lóní nípọn bẹ́ẹ̀, àti ẹ̀ lè lò sójú ìlù, a lè lò sọ, wọ́n fà á ni, wọ́n fà á ni ló fi dòun báyìí. Bí mo dẹ̀ yé sọ lẹ́ẹ̀kan pé ọlẹ̀ lèmi máa ń lò níbi táyé bá yí sí, ká bá wọn yí sí. Òun náà dẹ̀ ní asọ́ sínú omi ni. Ẹ rí i pé eléyìí tutù, ó yàtọ̀ sí eléyìí. Aṣọ eléyìí sómi ni, tá a bá ti sọ́ sómi, à á nà, tá a bá ti nà, à kó sójú ìlù, tá a bá ti ṣe ta kọ́pẹ̀, à gbé sórí inú òrùn, á gbẹ, à á fà á, à á só, á dòun, ó dọbẹ̀ nìyẹn.
Ẹ ṣàlàyé àwọn okùn yìí fún wa.
Okùn yìí náà la fi ń rán, ṣe rí dáadáa, òun la fi ń rán ìlù, òun la fi ń rán ìlù tó ń gbé ìlù dúró. Ọgán ni wọ́n máa ń pè é, ọgán, ọgán ni wọ́n ń pè eléyìí. Èyí ni ọ̀ṣán, ọ̀sán.
Ọ̀sán já.
Ọ̀sán já.
Ọ̀run dọ̀pá. Ọ̀sán dà?
Ọ̀sán ni.
Èwo lọ́rún tó wá dọ̀pá tán máa ń sọ?
Eléyìí ni wọ́n ń pè ní ẹ̀gì, ẹ̀gí ìlù tètí ẹ̀ yìí, ìyẹn ló ń jẹ́ káwọn kó padà bọ̀ sípò. Irú bẹ́lẹ̀ ṣe wà, á ti tú kalẹ̀, gbogbo ohun tá a tú náà ló padà sínú ẹ̀. Ohun tá a fẹ́ yọ ni ohun tó já ìlù tó fàya nú ẹ̀, sòun náà la máa fi ṣe é padà ló fi dòun. Kò jẹ́ bó ṣe jẹ́. Ṣe rí àwọn àkúbà yìí náà, eléyìí ló ń pè ní àkúbà, àwọn ìlù àgbámọ́lẹ̀. So awọ ewúrẹ́ la máa ń lò sóhun náà, la máa fi ń ṣe ojú ẹ̀. Wọ́n gbé wá náà ni a máa bá wọn ṣe, òun la máa fi ń ṣe ojú àwọ̀ ewúrẹ́. Tá a bá ti kọ́pẹ̀ àti ṣe tán, bó ṣe máa dúró náà ni lórí ẹ̀, bó ṣe máa dúró lórí ẹ̀ ni. Omele leléyìí, eléyìí ló ń gbé sákọ́ apá omele. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, omele bàtà rẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Iṣẹ́ mẹ́ta leléyìí ń ṣe, omele bàtà yìí, iṣẹ́ ìkan leléyìí ń ṣe, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Òun ni wọ́n jọ ń ṣe pọ̀ ni. Wọ́n ní ká rìn ká pọ̀, iyẹ̀ ni iyẹ̀ ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Omele leléyìí, à ń sìn náà ni. Ewúrẹ́, à ń lo ewúrẹ́ fún, à ń lo ọlẹ̀ fún. So èyí tí ẹni tó ní tó bá ní ká ṣe fóun la máa ṣe, méjèèjì la ní. Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ máa ń ṣe tà ni àbáwọn èèyàn máa ń dìídì bẹ̀ yín?
À ń ṣe tà, À ń ṣe lọ̀lù ọba, wọ́n wá ń rent ẹ̀, wọ́n wá ń gbà á lólówó, à ń ṣe tuntun ẹ̀.
So, àwọn tó ń wò wá lóyìnbó báyìí, bóyá wọ́n fẹ́ order lù, ẹ lè ṣe fún wọn?
Lágbára Ọlọ́run. Eléyìí ni ọṣán tí mo sọ lẹ́ẹ̀kan lára àlù, òun rèé. Ó tóbi jù báyìí lọ, ó tóbi dáadáa jù báyìí lọ. Wọ́n fá òun náà ni, oníkálukú ló ní oríṣi tiẹ̀. A wá tọ́, a tọ́ tọ́ tọ́, tá a bá wá tọ́, a wá lọ. Òun rèé, bá a ṣe ń lọ rèé. Kò sí ohun tó wá nírọ̀rùn, kò sí ohun tó wá nírọ̀rùn. Ọmọ ọ̀lẹ dẹ̀ ní ààyè ò gbà. Bá a ṣe ń lọ rèé. Tá a bá ti wá lọ, á wá lọ, á lọ dáadáa dáadáa dáadáa, á lọ, á gùn, á pọ̀. Kí ni ìyàtọ̀? Tẹ́rí pé ṣé Ọlọ́run tóbi? Òun rèé, ọ̀ṣọ́ yẹn gangan ni. À á tọ́, ó tóbi ju báyìí lọ. Bó ṣe fẹ̀, ó fẹ̀ dáadáa. Á wá fi scissors, à á tọ́ tọ́ tọ́, à á wá lọ pọ̀. Tá a bá ti lọ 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 lọ, kò gbọ́dọ̀ tú. Ó ti yá wa ná, a ti mọ bá ṣe ń ṣe nǹkan wa, so kò gbọ́dọ̀ tú. Bóyá rí nì la máa fi sínú ìlù yẹn, àwa ṣe, kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ tẹ̀lé wọn. So, ìyẹn ni pé lù ò kì í dùn púpọ̀ tẹ́nìkan bá lù. Ìdí nìyẹn tó nílù fi máa ń pọ̀ lórí stage. Ó yẹ dàlùjó bolẹ̀ báyìí, ẹ láòdù ẹ̀, ẹ dàdù ẹ̀. Ojú méjì nílùú ń ní. Ojú àkọ́kọ́ tẹ̀ ń lù yìí sìn, ṣé bí ojú àkọ́kọ́ ṣe dùn yín lójú kejì náà ṣe ń dùn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó kàn jẹ́ pé tá a bá ti lù kan tó bá ti gbó, tó ti gbó, ó possible kó ya, ó dẹ̀ possible kó má fàya, ṣùgbọ́n dandan ni a gbọ́dọ̀ change ojú ẹ̀ fẹ́ni tó mọ̀, fẹ́ni tó mọ̀. Ó depend ara ni, bó bá ti ṣe lè gbé lù sára ni.
Now, tá a bá ń lùlù lọ, tójú kan bá ti bẹ́, sójú kejì lè fún wa sound tó dáa?
A lè lò ó, ṣùgbọ́n kò lè fún wa dáadáa mọ́.
Tá a bá rí àwọn tó wá fẹ́ ní ìbéèrè kan àbí méjì, tàbí wọ́n wò wá, wọ́n fẹ́ rà lù tàbí wọ́n fẹ́ order lù, ẹ bá a sọ tẹlifóònù nọ́mbà yín àti ibi tí ibi iṣẹ́ yín wà.
Okay, sir. Number 6 Surulere Street ní Quarry Road, Abẹ́òkúta, ibẹ̀ la tẹ̀dó sí. So ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tọ̀dọ̀ mi ní 08144934133, 08144934133. Tẹ́ bá dẹ̀ fẹ́ kàn sí mi ní TikTok or Facebook, Adéoyè Olúwatóbilọ́ba Samson, ẹ máa rí, ó máa gbé wá. Tó bá dẹ̀ jẹ́ TikTok náà, Adéoyè Tóbi, ó máa gbé wá.
Àwọn wo lẹ́lẹ́ ń lùlù fún ná? Ẹni bẹ́ẹ̀ ṣe ń kọ́ṣẹ́ ìlú yẹn tún mọ̀ lùlù bí àwọn wo lẹ sílẹ̀ ẹ Sunny Melody kan náà.
Larry B Sunny, ààrẹ Sunny, mo ti ṣiṣẹ́ fún wọn. Larry B, Táyé ẹlẹ́sẹ̀ mẹ́ta, oríṣiríṣi.
Ṣé tí wọ́n bá fẹ́ kọ́ṣẹ́ ìlú yín náà, ẹ lè kọ́ wọn àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọọṣẹ́ yín wo ló wà níbí tá a lè bá sọ̀rọ̀?
Àwọn márùn-ún ni wọ́n, mẹ́ta ló wà níbí.
Kí ló sọ yẹn? Kí ni tó fi lu yẹn sọ yẹn? Kí ló fi sọ? Kí ló fi sọ?
Ó wálé mi.
Pẹ̀lú èjì ẹ̀yìn obìnrin ti ń wálé. Àpò èlélẹ̀. Ó yá, kí ni ìwọ fẹ́ fi tiẹ̀ sọ?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ tímọ́tímọ́.
Lẹ́yìn méjèèjì?
Bẹ́ẹ̀ ni sà, a jọ ń ṣe láti secondary school ni.
Àkílẹ̀ wá rò dédìí iṣẹ́ ìlú?
Èmi ti yàn láàyò láti kékeré. Mo nífẹ̀ẹ́ ìlù lílù gidi gan. Láti primary school ni mo ti máa ń lu àwọn drum set àti àwọn snare tó máa ń lù ní school. Mo like ẹ̀ gidi gan. Ìgbà tí mo tún wá rí pé èèyàn kan ń lu gángan, mi ò mọ nǹkan tó ń jẹ́ gángan nígbà tí mo wà primary school. Mo kọ̀ pé, ah, kíní yìí mo nífẹ̀ẹ́ gan. Kódà gan, first time tí mo gbé ní school, kò sí anybody tó kọ́ mi, but mo lù perfectly. Inú àwọn classmates mi gan dùn pé mò ń lùlù. Nígbà tí mo lù tán, ìgbà tórin yẹn wọ̀ mí lára tán ni mo wá, mi ò mọ̀ pé tó bá ti lu ibi ìsàlẹ̀ báyìí, tí igi yẹn ò bá dáa, ìlù máa fàya. Bí mo ṣe lù báyìí tó ti wọ̀ mí lára gan, tí mo ti ń play fún wọn tó ti ń dùn mọ́ mi. Bí mo ṣe lù báyìí, ibi ìsàlẹ̀ báyìí ó kọ́ fàya ni. Àwọn ọ̀rẹ́ mi ṣáà dáwó tá fi sanwó ìlù yẹn.
So ó ti lùlù fàya rí pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ti náwó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá nu ilé, má nà bẹ́ẹ̀ o. Sórí ẹ̀kọ́ kan tí mo kọ́ lára ọmọ yìí ni pé tí èèyàn bá nífẹ̀ẹ́ sí nǹkan, ó máa hàn ọ́nú bó ṣe ń ṣe. Bó ṣe ń lù ú ló tún ń fi body expression ló tún ti fi ń gbé tún lù jẹun rí. Pause. Òun fúnra rẹ̀ ti ń jẹ́ ká rí pé lù yẹn dùn lára òun. Ọ̀ranyàn ni kó dẹ̀ dùn lára àwọn èèyàn. Keep it up. Ìjọ kan náà lẹ́jọ́ á bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá o, ọ̀rẹ́ yín ò ní dàrú o.
Àmín sà.
Àtọwá mi wá kò wọ pátá o. Ó yá ọ̀kẹ́ nìkan.
Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun ọmọ Ògúnṣínà.
Àṣe ń ṣe tún ṣe. Tẹlifóònù nọ́mbà yín lẹ́ẹ̀kan sí sà.
08144934133, 08144934133.
Ṣé òun náà ni WhatsApp nọ́mbà yín?
Bẹ́ẹ̀ ni sà. Ah, tó bá gẹṣin inú mi, ìṣọ́ kò lè kọsẹ̀. Inú mi dùn púpọ̀. Ẹni tó ní nǹkan tí mò ń wá ni mo dẹ̀ rí. Ọlọ́run ló jó rí bẹ́ẹ̀. Iléeṣẹ́ yín ò ní jóná, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Adáṣe ní hún ìbọn gbọ́dọ̀ hún, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Kọ́lọ́ má kó àtúnrí wa.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ni o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 0802626.
5000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.